Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Kíní yìí ò ní pẹ́ rárá because mo ti ń run late. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí, one, n tí àwọn èèyàn fi pé mo sọ lánàá nípa pé kò ṣe gbogbo obìnrin ló lè kúrò nílé ọkọ and masturbation. Ọ̀rọ̀ masturbation ni mo ti sọ títí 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 tí ó ti sú mi. Ẹ̀yin tẹ́ ṣì ń béèrè, àtẹ̀yin tẹ́ ń wá sínú inbox mi, àtẹ̀yin tẹ́ ń wá wá bá mi ní WhatsApp, Àǹtí Yínká, ẹ gbọ́, ṣe masturbation pààyàn? Àǹtí Yínká, ẹ gbọ́, ṣe masturbation, ṣé Ọlọ́run ò fẹ́ ẹ kíní kan? Èmi ò sọ̀rọ̀ Ọlọ́run lórí platform mi torí pé mi ò ní tanra mi, torí mo mọ̀ pé Ọlọ́run ò rán mi iṣẹ́. Gbogbo nǹkan tí Ọlọ́run dá dáradára ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó jà rẹ̀ gbé. N tí mo wà after pẹ̀lú Ọlọ́run ni pé láti mọ Ọlọ́run ní Ọlọ́run pé òun ní Ọlọ́run, láti mọ̀ wípé òun ló dá ayé àti ọ̀run, òun ló dá mi, láti mọ̀ wípé ọ̀dọ̀ ẹ̀ mo ti wá, ọ̀dọ̀ ẹ̀ ni máa padà sí, òun ló ní kọ́kọ́rọ́ máa mí òun kọ́. Bó tilẹ̀ jẹ́ pé èyí tèmi ní tí mo gbàgbọ́ nínú Ọlọ́run yìí, àwọn kan wà tí wọn ò tiẹ̀ gbà pé Ọlọ́run wà. Ṣùgbọ́n ẹ mọ̀, àwọn tó ná Ọlọ́run ò sí gan, mi ò tún blame wọn. Wọ́n máa ní nǹkan tí wọ́n rí, wọ́n máa níbi tí wọ́n ti rìn dé nǹkan tó sọ pé Ọlọ́run ò sí. Irú philosopher ń sìn kò ní bá yín sọ pé bóyá sọ̀rọ̀ nípa Ọlọ́run. So wọ́n ti mọ ibi tó ń rìn dé. Bóyá mi ò tí ì rìn dé bẹ́ẹ̀ ló jẹ́ kémi ṣì máa nígbàgbọ́ pé Ọlọ́run wà. But bí mo ṣe nígbàgbọ́ pé Ọlọ́run wà, àwọn nǹkan tí Bíbélì bá kọ, èmi ò fi gbogbo taratara gba gbogbo ẹ̀ gbọ́, torí kò ń ṣe Ọlọ́run ló kọ Bíbélì. Tí ó ti yé yín, àti Bíbélì o àti Kòránù, èmi ò fi nǹkan, mi ò fi taratara, mi ì fi gbàgbọ́. Mo gbàgbọ́ pé Ọlọ́run wà torí pé mo èmi o, mi ì dẹ̀ blame àwọn tó bá ní Ọlọ́run ò sí. So ìwọ tó ń béèrè lọ́wọ́ mi nípa masturbation wípé ṣé ó bá Ọlọ́run mu, kò kàn èmi, èmi ò mọ̀ ń pa yẹn. But nǹkan tí sáyẹ́ǹsì sọ lèmi mọ̀, tíwèé sọ ni wípé gbogbo masturbation ní nǹkan tó dáa ni, pàápàá fún ọkùnrin tó bá fẹ́ build sexual kìíní ẹ̀ padà, bóyá ọkùnrin tó máa ń tètè dámira tó bá dóbò, ọkùnrin tí ò bá ń róbò dó lóòrèkóòrè, àbí ọkùnrin tó jẹ́ wípé bóyá kó má bàa lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, tó bá jẹ́ pé ó máa máa masturbate títí dìgbà tó máa rí obìnrin dó, nǹkan tó dáa ni. Kò sí nǹkan tí o fẹ́ rí nínú pé kó dó obìnrin tó lè rí nínú masturbation, àtọkùnrin o àtobìnrin. Kò sí nǹkan tó fẹ́ rí nínú pé kó dó ọkùnrin tó lè ní masturbation. As a matter of fact, masturbation gan sì better ju pé kẹ́ máa lo dildo. Masturbation sì better ju pé bóyá kẹ́ ẹ lọ kí ọmọ kékeré tí ò yẹ kẹ́ ẹ dó mọ́lẹ̀. So gbogbo nǹkan tó máa get, tó máa achieve tó bá dóbìnrin, òun ló máa achieve tó bá masturbate. Àwọn hormones tó wà triggered tó bá fokó sóbò, ó máa wà triggered tó bá masturbate. Gbogbo àwọn hormones yẹn pátá ló máa get. Tó bá dóbò, ó máa protect ara against prostate cancer. Tó bá masturbate, tó róbòdò, tó masturbate dáadáa, ó máa protect ara against prostate cancer. Gbogbo nǹkan tó lè get nínú òbò, òun náà ló lè get nínú masturbation. The only thing tó lè get náà ni pé emotional connection, attachment or bonding, because tó bá sọ pé dopamine o, tó bá sọ pé oxytocin o, tó bá sọ pé serotonin o, gbogbo ẹ̀ ló máa wà triggered tó bá masturbate. But nǹkan tó ò lè get, òun náà ni emotional attachment, bóyá àti bonding, pé ṣe mọ̀ kíní bonding máa ó máa wà triggered, which is oxytocin, ó máa ń wà triggered tó bá tẹ́ bá jọ dóra yín gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ó máa ń create bonding. But àwọn ọkọ àtìyàwó mi wà tó wà nínú ilé tí wọn ò dóra wọn. Kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ bá ti make relationship yín sexless, ẹ ti make marriage yẹn ti tán. Téèyàn kan bá sọ fún yín pé sex ò wà important nínú marriage, sex ló sì wà important jù láyé nínú marriage. So tẹ́ bá ti make marriage yín, tí marriage yín bá ti become sexless, number one, 80% marriage yẹn ó ti wà broken, ó ti break down. Marriage yẹn ti break down 80% tí marriage yín bá ti wà sexless. Meanwhile, ìwé sọ wípé marriage tẹ́ bá ti ní just 10 sex in a year, less than 10 or 10, marriage yẹn wà sexless. Tó pé gbogbo ìgbà tẹ́ súnmọ́ra yín kò ju ẹ̀mẹ́wàá lọ nínú ọdún kan, àbí less than ẹ̀mẹ́wàá nínú ọdún kan, Marriage yẹn ti wà, ẹ consider marriage yẹn a sexless marriage. Kò sí marriage ń bẹ. 80% of that marriage ó ti wà, is broken already. So tó bá ti wá di wípé o ti tó bá even nínú ilé àsọkọ, o lè masturbate, provided tó jẹ́ wípé òun masturbate láti pay ìyàwó ẹni, torí masturbation máa ń prepare ọkùnrin. Masturbation máa ń jẹ́ kí ọkùnrin ní longer sex, longer period kó tó di pé ó damira. Bóyá ọkùnrin tó bá ń experience kíní premature ejaculation, masturbation lè help ẹ láti build kíní ẹ débi wípé o lè máa take longer time kó o tó damira. Àmọ́ it becomes problem tó bá ti lọ ń wo blue film tó fi masturbate, tó dẹ̀ níyàwó ńlé, ó wà dangerous. Bó o bá níyàwó gan, tó jẹ́ pé gbogbo ìgbà tó bá máa masturbate, tó o bá ti rí blue film, o máa masturbate. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lo blue film, àwọn nǹkan tó jẹ́ problem nínú masturbation mo ń sọ fún yín yìí o. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní wo blue film masturbate, kó mọ̀ pé ó wà dangerous. Reason tó ṣe wà dangerous ni pé díẹ̀ díẹ̀ obìnrin á máa yọ lẹ́mìí ẹ̀. Díẹ̀ díẹ̀ wàá dé stage pé nǹkan tó fẹ́ achieve pẹ̀lú masturbation tó ṣe ń ṣe, ò ní lè achieve ẹ̀ mọ́. Kí ni ó yẹ kó máa, kí ni plan ẹ? Kí ni plan ẹ tó fẹ́ achieve? Kí ni nǹkan tó ṣe fẹ́ tó yẹ kó gbé sọ́kàn gẹ́gẹ́ bí married man tó bá masturbate ni wípé o ní premature ejaculation, o máa ní premature ejaculation, o dẹ̀ fẹ́ fi masturbation láti correct ẹ̀. Bóyá tó bá ti masturbate, tó bá ti da àtọ̀ àkọ́kọ́, tó bá fẹ́ dóbò, wàá lè wà longer lórí ẹ̀. So ó fẹ́ fi masturbation correct ẹ̀ tó bá ní premature ejaculation, tó bá kí ní erection, tí erection ẹ̀ tí ò bá kí ń hard dáadáa, ó fẹ́ fi masturbation correct ẹ̀. Má gbé ọkàn sí wípé ó fẹ́ fi masturbate. Tó bá ti di pé o ti ń wo blue film masturbate, then o ti ń replace obìnrin, o ti ń fi masturbation replace sex ni. Masturbation is very very good, it's healthy, because everything tó máa get nínú ipe òun dóbìnrin náà ló máa get mbẹ. But má fi ọkàn sí pé o fẹ́ fi replace òbò. Fi ọkàn sí wípé o fẹ́ fi build ara ẹ, o fẹ́ fi correct àwọn nǹkan kan tó ń ṣe é bíi premature ejaculation, o fẹ́ fi correct wípé àwọn nǹkan kan tó ń ṣe é, bóyá kó má máa ní erection. Bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ obìnrin, masturbation tiẹ̀ rí nǹkan tí mi ò ṣe gbà fún dildo. Tó bá fẹ́ lo dildo gẹ́gẹ́ bí obìnrin, ó better kó lò ó pẹ̀lú ọkọ àbí pẹ̀lú boyfriend ẹ. Torí masturbation ní ọ̀dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, òun ni wípé o fẹ́ fi mọ ẹ̀yà ara ẹ, o fẹ́ fi touch ara ẹ, o fẹ́ fi feel ara ẹ, o fẹ́ fi understand bí body ẹ, bí system ẹ ṣe ń work, o fẹ́ fi mọ àwọn ibi tẹ́ pé tó o bá fi ọwọ́ sí lára ẹ, ó máa ó ẹ ara ẹ máa move, so that tí ọkọ bá fẹ́ dó ẹ, ìyàwó ilé náà lè masturbate, o lè touch ara ẹ. Tó bá jẹ́ the type tó kì í gbádùn oko, tó bá jẹ́ the type tó jẹ́ wípé gbogbo ibi tí wọ́n máa ń touch lára ẹ kò kí o ò kí wà set on, o kí wà aroused, tó bá ń touch ara ẹ, wàá lè understand bí system ẹ ṣe ń work. Tó bá ń touch ara ẹ, wàá lè mọ bí ara ẹ ṣe máa rí. Tó bá ń touch ara ẹ, wàá lè mọ erogenous part ara ẹ, wàá lè mọ ibi tí wọ́n máa àwọn ibi tó selling point ara ẹ, àwọn ibi tí ọkùnrin lè fọwọ́ kàn lára ẹ tí ó máa, thank you so much awa, àwọn ibi tọkùnrin máa fọwọ́ kàn lára ẹ tí ara ẹ máa move. Nǹkan tí ó yẹ kó wà nínú ọkàn obìnrin nìyẹn kó tó masturbate. Má àfi tó bá jẹ́ lesbian. Àwọn lesbian ọ̀tọ̀ làwọn yẹn. But tó bá jẹ́ lesbian tó lọ́kọ ńlé, tó bá ti rí pé ọkùnrin ń touch ẹ, ara ẹ ò move, fúnra rẹ̀ touch ara ẹ, wo àwọn ibi tó touch tí ara ẹ move, so that wàá lè mọ ibi tó máa ní kí ọkọ ẹ touch ẹ. Because tí ọkùnrin bá ń touch ẹ, tí ọkọ bá ń touch ẹ, tó ń bẹ ẹ ṣeré, ṣùgbọ́n tí ò respond, tó ò reciprocate eré yẹn, ó máa ń pa libido ọkùnrin, ó máa ń pa ara ọkùnrin ni. So ọkùnrin tó ti masturbate, tó ti prepare rẹ̀ sílẹ̀ fún ẹ láti dó ẹ, tó wá di pé òun ó ń bẹ ẹ ṣeré lọ́wọ́, ó wá ń bẹ ẹ ṣeré, ara ẹ kú. That is why one of tó o bá fẹ́ masturbate ara ẹ, tó fẹ́ understand ara ẹ as obìnrin, o ò ní dildo, o ò ní dildo. O ní láti fi ọwọ́ ara ẹ play fún pẹ̀lú ara ẹ. O ní láti touch ara ẹ, bọ́ra ẹ sí wòwò, kó wà pẹ̀lú ara ẹ, kó touch ara ẹ, kó wo ibi tó touch tí ara ẹ ṣe mìrìnmìrìn, kó wo ibi tí o touch tí ara ẹ ṣe gìrìgìrì. So ibẹ̀ yẹn ló máa jókòó létí ọkọ bá ti fẹ́ bá ẹ sùn àbí bá ti fẹ́ dó obìnrin. Ibẹ̀ yẹn ló máa mú ọwọ́ lọ.
So you let one off obìnrin náà láti máa masturbate, láti touch ara ẹ̀, láti feel ara ẹ̀, láti feel erogenous part ara ẹ̀. But when it comes sí pé tó bá ti wá ṣe, má máa play blue film, torí most of the things tẹ́ ẹ̀ ń rí nínú blue film yẹn, make believe ni. Ẹ oko ńlá wọ́n dóbò fún 2 hours, make believe ni, kò sí nǹkan tó jọ. Torí tó bá ti lọ fi blue film masturbate, tó o ti gbé orí ẹ síbẹ̀ láti máa lo blue film, tí ọkọ ẹ bá dú ẹ tó ní okó kékeré, wàá máa imagine pé ṣèbọ́kùnrin ló lóko ńlá nu blue film. Tọkọ bá dú ẹ tó come láàárín ìṣẹ́jú 5, which is a perfect time, wàá máa wò pé èèyàn kọ́kọ́ ló dóbò, èèyàn kọ́kọ́ ló dóbò tó lo one hour, kò sí nǹkan tó jọ. Ọkùnrin tó bá dóbò tó bá kọjá 5 minutes or 7 minutes tó wà lórí obìnrin tí ò dà láàrin 7 minutes, ó ti lo nǹkan ni. Because the first point, the first time tó bá fẹ́ dóbò, torí anxiety, torí wà anxious kìíní kan, tó bá ti gòkè láàrin 3, 4, 5 minutes, wàá dà, wàá dúró. Refractory period, it depends on your age. Refractory period ó depend on your age. Tó bá jẹ́ pé o kéré, refractory period ẹ ó máa wà shorter. Ṣùgbọ́n tó bá ti ń dàgbà, refractory period ẹ á máa wà longer. So tó bá tún wá lọ ṣe lẹ́ẹ̀kejì, wàá wà longer. Tó dẹ̀ náà ṣe máa sọ pé tó bá ti mọ̀ pé ó máa ní premature ejaculation, ó better tó bá ti fọkàn sí pé o fẹ́ dóbò, kọ́kọ́ masturbate kí first àtọ̀ yẹn lọ, so that tó bá máa lọ dóbò gan, refractory period yẹn á ti cover between the time tó kọ́kọ́ damira yẹn àti time tó fẹ́ lọ dóbò. So refractory period yẹn á jẹ́ kó wà longer lórí obìnrin. So masturbation is very, very healthy, either anybody likes it or not. Mi ò sọ̀rọ̀ Bíbélì bí, ọ̀rọ̀ sense, ọ̀rọ̀ science, ọ̀rọ̀ ọpọlọ, ọ̀rọ̀ ìwé ni mò ń sọ. Ọlọ́run ti fún wa lọ́pọlọ láti lè lò ó. Tó o bá ti mọ̀ pé ẹ̀sìn ẹ ò gbé nǹkan tí mò ń sọ, you are not even supposed to be on this platform as a lesson. Tó bá ń wà sentiment, tó bá ń put sentiment, tó wà religious, tó jẹ́ religious bigot, this place is not for you. But tó bá fẹ́ ní healthy sexual life, tó fẹ́ jẹ́ kí marriage ẹ wà sexless, o ò lè yọ completely, o ò lè yọ masturbation kúrò nínú sex life ẹ, because masturbation tẹ́ ń rí yẹn, ó correct a lot of things, but it becomes problem tó o bá ti bẹ̀rẹ̀ sí ní wo blue film masturbate. Wàhálà ni. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní wo blue film masturbate, wàhálà ni. Instead, máa ó better kó máa imagine òbò, ó better kó máa rí imagine òbò tó ti dó tó dùn. Ó better kó máa imagine pé, ah, mò ń kó máa gbẹ, kó máa masturbate, kó dẹ̀ máa pọ́n rẹ̀ sọ̀rọ̀ pé mò ń pọ́n okó mi lẹ̀ láti dóyàwó mi, mò ń pọ́n okó mi lẹ̀ láti lè dó ọmọbìnrin tó bá dé. Ìwọ ọmọbìnrin, máa fẹ́ dó ẹ pa. Kó máa imagine gbogbo styles tó fẹ́ ṣe tó bá ti masturbate. Tó bá mọ̀ pé oníyàwó lé, o dẹ̀ fẹ́ máa dóyàwó ẹ̀ lóòrèkóòrè. Otherwise, tó bá ti lọ ń lo blue film máa masturbate, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ lọ kà á. Mo challenge yín, tó bá ti máa ń lo blue film, tó ń wo porn, tó fi masturbate, you ò lè get it right. Àwọn nǹkan tó fi sọ, àfi tó bá yẹ pé nǹkan tó fẹ́ fi sọ́kàn ni wípé yes, o ò fẹ́ dóbò mọ́, yes, o lè máa lo blue film. Bẹ́ẹ̀ tó o bá ti fi sọ́kàn pé o sì fẹ́ máa dóyàwó ẹ, take blue film out tó bá fẹ́ masturbate completely. Ó better kó máa imagine òbò ìyàwó ẹ, kó máa imagine òbò tó dó tó dùn kó o tó masturbate, kó dẹ̀ máa touch ara ẹ. Tó bá dẹ̀ masturbate, tó bá ti kó make sure pé nínú three, one out of three times tó bá masturbate, make sure pé òbò wà ńlẹ̀ tó máa dó. Bóyá ní after tó bá ti take refractory period, bóyá o masturbate lẹ́nìí, o masturbate lọ́la, lọ́túnla, o masturbate ní ìjọ́ 4, make sure pé lẹ́ẹ̀kan nínú ẹ̀mẹ́ta tó o masturbate láàrin ọ̀sẹ̀ yẹn, orí òbòdó lẹ́ẹ̀kan, so that wàá lè nǹkan tó tìdí bí o ní. Tó bá jẹ́ tó ní premature ejaculation, tó bá ti kọ́kọ́ masturbate láàárọ̀ ní ẹ̀ẹ̀kan, make sure pé in another 2 hours òbó wà ńlẹ̀ tó máa dó, so that wàá lè rí pé ó máa take a longer time. So masturbation, you can't, ẹ má kàn jọ, ẹ má kàn máa sọ pé wọ́n masturbate, mo masturbate or mo masturbate nítorí pé mo feel horny, mo fẹ́ dóbò. No, make sure wípé, thank you, thank you, make sure wípé o ní reason láti masturbate.
Ìsídà bóyá òun ní premature ejaculation, or kó jẹ́ pé okó ẹ̀ ò kí ń le dáadáa, or kó jẹ́ wípé òun prepare ara ẹ̀. In fact, tó bá fẹ́ gbádùn òbò dáadáa, tó mọ̀ pé ó fẹ́ pẹ́ lórí òbò, ó wà, mo recommend ẹ̀ fún ẹ pé kó kọ́kọ́ masturbate kí àtọ̀ first one yẹn kó jáde, kó wá ní refractory period, kí refractory period ẹ kó wá lọ lò ó pẹ̀lú ìyàwó. Ìwọ obìnrin náà tí ara ẹ ò bá le, eléyìí ò ṣe pé ra gum, ra kíní kan fúnra rẹ̀ on your own. Keep dildo out. Tó bá fẹ́ help sexual life ẹ, keep dildo out. Masturbate, touch ara ẹ, feel ara ẹ, feel òbò ẹ, kọwọ́ sínú ẹ, mọ ibi tí àwọn bí erogenous part ẹ, so that tí ọkùnrin bá ń dún ẹ lọ́wọ́, wàá lè máa sọ fún pé ibi báyìí ni kò gbà, ibi báyìí ni kò gbà, ibi báyìí ni kò gbà, ibi báyìí ni kò gbà. Otherwise, má jẹ́ kéèyàn kọ́kọ́ bamboozle ẹ pé masturbation is a sin or masturbation kìíní kan. Tó bá fẹ́ ní healthy sexual life or sex life, tó dẹ̀ mọ̀ wípé okó ẹ̀ ò kí ń le dáadáa, masturbation máa help ẹ. Tó bá but keep blue film out of it. Imagine, ẹ máa gbé ẹ, nítorí ẹ mo ṣe ní pé as a man you must have archives. Ó láti ní material nínú archives ẹ. Kí làwọn material? Kò sí nǹkan tó bá dì tó bá rí, tó bá ní àwọn ọmọ tó ń jó pẹ̀lú òbò fún ẹ, tó ń jó fùrọ̀ fún ẹ, tó bá ní oríṣiríṣi nǹkan ní material. But material yẹn, má jẹ́ kó jẹ́ make believe material bíi blue film. Jẹ́ kó jẹ́ real material. Ní material nínú ọpọlọ ẹ, ọmú tó ti dórí, òfùrọ̀ tó ti dórí, òbò tó ti dórí, ọmú tó ti gbé rí, bó ṣe tóbi, fùrọ̀ tó lè imagine. Keep jọ blue film wà dangerous sí sexual life, very very dangerous. Ó tọ́ ni mò ń sọ fún yín láàárọ̀, because most of the things tẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀, make believe ni, kò real. And ibi tí ọkàn tí ibi tí hypothalamus, ibi tí kíní ọpọlọ ìfẹ́ ṣe fẹ́ ṣe sex ti ń wá, at the end of the day, ó máa register síbẹ̀ ní kíní yẹn ló máa wá sọ́kàn ẹ̀. Ó máa wá sọ́kàn ẹ̀ bẹ́ẹ̀ ni pé wàá máa wo rẹ̀ bẹ́ẹ̀ ni pé ò ṣe dáadáa. Ìyàwó náà máa wo ọkọ bẹ́ẹ̀ ni pé kò ṣe dáadáa. Keep blue film out tó bá fẹ́ masturbate, àti wọ ìyàwó àti ọkọ. And take it today, gbogbo a month tó máa wà triggered tẹ́ bá dóra yín, gbogbo ẹ̀ ló máa ń wà triggered tẹ́ bá masturbate. The only thing tẹ́ máa miss out gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ó ní connection, emotional attachment, bonding. Nǹkan tẹ́ máa miss out ni ẹ. Apart from that, or bẹ́ bá fẹ́ bímọ, apart from that, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó ń gbẹ. Àti wípé the wall inú òbò, bí okó ṣe máa feel wall inú òbò, because tó kó bá sọ̀kalẹ̀ sínú òbò, tó bá jẹ́ pé òbò tó wà friendly, tó ń jẹ oúnjẹ tó dáa, tó dẹ̀ òbò tó jẹ́ wípé ó máa ń welcome, ó lè welcome okó tó ti ready láti dóko, tí okó bá wọnú ẹ̀, ó máa ń yàtọ̀ sí òbò tó dry. Òbò tó wà friendly, the Bartholin gland tó wà nínú ẹ̀, the mucosa, the Bartholin gland tó wà nínú ẹ̀, á ti wet inú òbò yẹn, á ti wà friendly. And let me tell you, most of the time, àwọn obìnrin tó mọ ara wọn, tó mọ system wọn, tó ti feel ara wọn fúnra wọn, àwọn náà máa ń wà prepare, náà máa ń ní, wọ́n máa ń ní wet òbò dáadáa ju àwọn obìnrin tó yẹ pé wọn ò kí ẹ̀ lọ. Tó bá ti mọ ara ẹ, kọ́kọ́ tó wá bá ẹ gan, wàá ti fọkàn sí bó ṣe touch ara ẹ, ara ẹ á ti máa gbọ̀n, wàá ti máa wà wet, wàá ti wet lẹ̀ de okó tó ń bọ̀. So irú àwọn tó bá ti understand body ẹ, tó ti mọ bí tó fọwọ́ kàn lára ẹ tí ara ẹ ń wà aroused, irú àwọn òbò yẹn máa ń wà okó friendly. Wọ́n máa ń ready, àwọn òbò yẹn ti máa ń ready sílẹ̀. Rigidity, wọn ò kí wà rigid in terms of ara wọn, wọ́n máa wà flexible bí ìgbà tó yẹ pé wọ́n wà nínú pool ni. So please, mi ò ní lè ṣe the second topic mọ́ tí mo sọ pé àtòkó dídó ń ta. Ó ní nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀, bóyá tó bá di lọ́la máa sọ. Ẹ jẹ́ kí n tètè máa lọ, èmi ni mo wà ní duty lẹ́nìí, ẹ jẹ́ máa lọ. Shabarikolo.com, ẹ má gbàgbé. Tó bá dẹ̀ fẹ́ relationship, please do not hesitate to just send me voice note, so màá get back sí ẹ. Ẹ má gbàgbé láti ra ilẹ̀ Danabit náà. Tó bá di láàárọ̀ ọ̀la, àá pàdé. Ẹ jẹ́ kí n máa lọ, mo ti ń late. Ó dàbọ̀.